Sab'an ramalina.
Kéwú tí ọmọ wa.
Mo wá dẹ̀tí. Àtúfúnná bí sab'an ramalina.
Bẹ́ẹ̀ tí tàwa fún wọn ná kàlí.
La ilaha Mo wá dákẹ́, wọ́n ní wí, èmi náà bá wí, mo wá wí, wọ́n ní wọ́n á fọwọ́ gbà mí léjìká, ọ̀yẹ́ ayé, ọ̀yẹ́ ayé àfa sàmárì.
Máa ṣe bá hátà máa ṣe. Bá hátà máa ṣe yà.
Ah, Ọlọ́run o, dákun, gbogbo ilé àwọn àáfàá wa.
Mẹ́rin nínú tàwáfù ni ẹ máa rìn ni.
Ẹ máa rìn ni. Ọ̀nà wa arba'ata mashiyan kama qad
Tọ̀hún náà kì í sì sáré à ń họ lọ.
Ah, ńgbà tí hajj, ńgbà tí wọ́n mójútó ọ̀rọ̀ hajj, ìjọ bíi márùn-ún, ńgbà tí aláàjì wọ́n wà sí àgbáyé ń bẹ ní chairman.
Àní múlẹ̀ tàzímù. Bẹ́ẹ̀ni.
Ìjọ bíi márùn-ún, gbogbo alálàájì ó pè sílé abẹ́rẹ́, aláàjì ó dùn wájú pẹ̀lú loudspeaker, wọ́n ti ṣe gbogbo public address system kalẹ̀. Èmi náà ní ìmọ̀ jánásì, wọ́n sì aláàjì ní ọmọ sọ̀rọ̀ hajj, bẹ́ẹ̀ bá wá débi báyìí ẹ wá, la ilaha illallah.
Wọ́n pèrò alálàájì lẹ́nu ọ̀nà wọn náà rí inú ilé wọn. Wọ́n pèrò alálàájì bẹ́ẹ̀. Alájà akínní wọn ló ti dé, máa lọ bọ́ọ̀lù. Alájà akínní.
Afáwọn Islam, ọlọ́mọba wa kẹ́ wọn.
Àmín.
Alhaji wal umra, ẹ̀rí hajj ṣíṣe àti umura, litatahiri nafsi min athari dhunubi.
Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lónìí náà, Ọlọ́run ó ṣe rọrùn fún yín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Látọ̀dọ̀ bàbá wa Professor Jimba.
Àfa wa
gbogbo yín, Ọlọ́run alọ́ àtàbọ̀, Ọlọ́run ó ṣe rọrùn.
Pátápátá. Kọ́dà lómi ìbẹ̀ tí Ọlọ́run sì tí ò tí mà, ẹ̀yin náà lọ rí.
Ó yé mi nù.
Èmi náà ó sì lè jẹ́ mi náà.
Àfa yìí wọ́n máa tẹ̀lé wọn máa ṣe
Ó lè jẹ́ mi náà. Tábà ẹ mọ̀ kí wọ́n bá gómìnà nísìnyí, ó lè pé wọ́n pè wá wá.
Bí ẹ ti ń já wọn, ẹ máa já fún wọn nù bàálù lọ.
Ó parí.
Ẹ máa bá wọn sọ̀rọ̀ lọ.
Àwọn tí ó wí wọn ò ní gbọ́n dáhùn wí.
Wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́.
Tó lítẹ̀tì hírí nafsi min athari dhunubi, àṣẹ láti lè fọ àwọn orípa ẹ̀ṣẹ̀ tí ń bẹ lára wa, láti lè fọ mọ́ ni. Wa min ahkamil hajj, nínú àwọn ìdájọ́ tí wọ́n ń bẹ fún hajj.
Ẹ dákun, gbogbo yín tẹ̀ ń lọ ẹ máa gbọ́ o.
Ẹ máa gbọ́.
Alájà, ẹ máa gbọ́ o.
A sì béèrè béèrè nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún hajj. Fala yutalibu ghairul muslim, ẹni tí èsè mùsùlùmí ò gbọ́dọ̀ lọ hajj.
Àgbọn fẹ́ lọ wo tí ẹ̀ ń ṣe lọ́hùn.
Bọ́ọ̀ bá lọ lọ wòran ni o.
Ẹnìkan ránṣẹ́ ń bẹ̀.
Ẹnìkan ránṣẹ́ ń bẹ̀.
Kọ̀ọ̀kan.
Bọ́ọ̀ bá lọ ọlọ́ wòran ni.
Kò sí nǹkan kan tó gbà lẹ́sàn.
Ọ ní tó fẹ́ àpá ọ láṣẹ kí ọ ṣe hajj.
Ní tó fi lè lọ àfi kó jẹ́ ẹni tó tọ́ sí.
Wa min arkani hajj, inú àwọn orígun hajj, torí ẹ̀yin alájà àtàlájì, awaluhu al-ihramu.
Tó.
Awaluhu al-ihram, àkọ́kọ́ rẹ̀ aṣọ haram.
Mi wa.
Aṣọ haram mi wa.
Obìnrin lè wọ ohun tó wù.
Bẹ́ẹ̀ ni.
Ó lè rán funfun, kó rán ṣòkòtò, kó rán gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́.
Tó huwa min arkani hajj wal umra, inú orígun hajj àti umra ni aṣọ òun wà.
Ó lè wọ dúdú.
Wa qabla zalika, àmọ́ ṣáájú yìí ni yatihiru minal khabathi wal hadath, àkọ́kọ́ mọ́ra ìtẹ̀gbin ara, ìdọ̀tí ara ẹ̀ kókó kó tó wá kan òtibitì ara nbí roundabout àwẹ̀wẹ̀ rẹ̀. La'anna tawafa hawla albayti misla salati, torí pé ẹ̀rí tàwáàfù tá tàwáàfù lẹ́gbẹ̀ẹ́ ilé Ọlọ́run ni gẹ́gẹ́ bí ìrun lórí. Thumma satrul awrati bi thawbil ihrami, àwa máa sọ ara mi ni àwa fi bo hòhò wa, àárò Yọ sàn kan ni.
Ọkùnrin ọ̀sán kan. Yóò fi kàn pàkájà.
Yọ wàá mú kejì yé pàkájà.
Wọ́n bá sì ru owó ọkùnrin náà yàtàn ró ni.
Awo.
Ara ẹ̀ lẹ́yìn Yàtàn ró ni kò wá kó ṣe kó le dáadáa.
Ẹwì kọ́ yàtàn.
Torí tó bá fẹ́ máa dá kọ́tà kọjá kó.
Tó kọ́ ọmọ rí ẹsẹ̀ náà. Thumma yanwi niyyata dukhuli fi ahadi nuskina, lẹ́yìn náà ọwọ́ amáníyàn wá láti wọ ọ̀kọ̀ọ̀kan nú àwọn iṣẹ́ àjùtọ̀ fẹ́ ṣe kọ́ ìlànà tó máa sọ báyìí: labbaik Allahumma labbaik hajjan.
Ó dáadáa, kó má kọ́ lẹ́sẹ̀. Tó bá ṣe pé umura ló fẹ́ ṣe.
Ńlọbẹ̀ náà nù.
Allahumma labbaika umra.
Òun náà nù. Allahumma labbaik hajjan.
Lọ́wọ́ ìpìtà ajínú.
Mo dàníyàn o, mo dán olóhùn o, mo dán olóhùn hajj yìí o. Tọ́ aw Allahumma labbaika umra, àbí wọ́n ọlọ́run, umra ni mo fẹ́ ṣe yìí o.
Tó bá ti wá wẹ̀wọ̀n tí wọ́n jáde lọ, kí gbólóhùn tí wọ́n wù ẹ̀já wí láti ilé ká.
Ọ ẹ wí kí n wọ.
Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Gbólóhùn tó àmọ̀ wí.
Ẹ dákun, ẹ sì kọ́ láti ilé kẹ́ tó lọ.
Kó wí dáadáa.
Ẹ wí, ẹ kọ́ dáadáa, torí mẹ́yìn ọ̀ àádọ́hùn tán tó ṣe pé ibi ẹ ti ṣe TikTok láyìlá, àwọn kan pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik.
Bọ́ọ̀ bá máa rìkọ́dù ẹ̀ síbi fóònù rẹ àbí kọ́ màrí ọkọ̀.
TikTok ní ń wò. Àbá ńgbà wọ́n fẹ́ parí ẹ̀tọ́ wọn náà ń gbé innal hamda Wàlàkàdì wàlàkàdì jákun rasulu labbaika.
Ee, kíní tí wòó ti jó.
Ó ti gbé TikTok tí kò làákàyè Yányá ó ti wà ń bò mí.
òun ti gbé jáde kó nu Kàábà.
Ẹ dákun.
Kọ́ bá ṣe bẹ́ẹ̀ kọ́ bá mú o.
Kọ́ bá mú o.
Àkàríjà kún kọ́ wọn wí láàrin o.
Yakulu ha al-muhrimu inda shuru' al-ihrami tẹ̀ bá ń bẹ́ bí òfin ti al-ihrami tẹ̀ bẹ́ bẹ́ tẹ̀ bá wa yustahabbu takraruha àwa fẹ́ kẹ́ ẹ máa parẹ́ ẹ máa wí ọmọ tẹ̀léra wọn.
Ẹ rẹ tó yẹ pé báyìí pé inú bọ́ọ̀sì rẹ ti ń wí láti irú tẹ kú òní Mọ̀dínà lọ Mọ́kà, ẹni ó sùn tọ́ba tó jí yóò tún bá yín bẹ́ẹ̀.
Yóò tún bá yín bẹ́ẹ̀ náà, yóò tún máa wí.
Ẹni ó wí tó ṣe díẹ̀ yóò tún dákẹ́ díẹ̀ yóò tún máa wí.
tó sinmi tó tún gbé tọ́mì Wa raf'u sawti bí ar-rijali àwọn ọkùnrin gbogbo wa àgùn òkè ní kẹsì ká máa wí lẹ́lẹ̀ labbaik Allah yóò máa wú kálukú gbogbo nu bọ́ọ̀sì tẹ́ máa gbọ́nù ni ẹ̀rí nǹkan.
Yẹ́sẹ̀ kọ́ máa lọ wo fíìmù, máa lọ wo fíìmù.
Ṣé wọ́n máa wo fíìmù?
A máa lọ wo nu kíni fóònù tó gbé lọ́wọ́, ẹ̀mí àmọ́ lọ kọ́ ni ọ̀rọ̀ ní kọ́ ìtọ́ máa wí nù.
Ìwà ń wo Seven Doors táwọn kan pé làbẹ́ka.
Ó tún wá bú ẹnu alájà sí òsì kankan.
Ó ní Fẹ́mi Adébáyọ̀ yìí ni ó lè pààyàn lẹ́rìí kúkọ̀ nínú oní ẹbí làbẹ́ka.
Ẹni ó jòkó ti ní ọ̀sán fún ẹ ibi tó yẹ kẹ́ ti wọ́ọ̀mù díẹ̀ nù. Ẹni ó jòkó àbẹ́rẹ́ yín fọ́ ṣé tẹ́ wá ṣe nù.
Ṣé tá wá ṣe mọ́kànlá.
Kóun náà máa lọ wí ni pé ẹ mo jòkó tiẹ̀ nìkan ẹ kóun lọ́rọ̀ mi.
Wàyíṣà wasala ila al-masjid al-haram tẹ́ bá wá dé mọ́sálásí tẹ́ dé haram dakhalahu min babi salam. Alájà alájì sẹ́ ẹ débẹ̀ náà ẹ wà gba bó wọlé ẹ wà gba babu salam nbẹ̀lẹ̀ gbà wọlé.
Ní àmùkánná.
Bí du'ai àdúrà lẹ́sìn sí fàyíṣà nasara ila kaaba àmọ́ tẹ́ bá wà wọlé tán tẹ́ bá wà wò kaaba báyìí o yakulu Allahu yakul Allahu akbar.
Allahu akbar.
Alhamdulillah alladhi ballaghani baytahu. Ẹ wo ọ̀rọ̀ àwọn afa ọlọmọsàbà wa san wọ́n lẹ́san olówó.
Àmín.
Alhamdulillah.
Ọ àgbẹ̀ wọ Ọlọ́run ìwọ ló tóbi jù.
Allahu akbar.
Torí kaaba ní wò yìí kò sì débẹ̀ rí.
Àkọ́kọ́ ẹ̀ nánu.
Àtò débẹ̀ rí náà so débẹ̀ náà Allahu akbar. Ọlọ́run ìwọ ló tóbi jù. Alhamdulillah. Ọlọ́run ọpẹ́ ìwọ ló ní. Alladhi ballaghani baytahu ọba tó ní kí n lè dé yà.
Torí àánú Ọlọ́run lèyẹn fi débẹ̀.
Àánú Ọlọ́run lèyẹn fi débẹ̀ bàbá mo lówó àwọn kan lówó ńgbà tá a sí ní ìrọ̀rùn fún wọn.
Kọ́dà wọn ò lọ sí ilé àlìkíyàmá.
Kí ni? Thumma tawafu lẹ́yìn náà ọwọ́ kan tawafu huwa dawranu hawla al-Kaaba sab'atu ashwat. Òun pé ẹ wà bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Àwọn sẹ́tẹ̀ ṣe nu.
Àwọn sẹ́nu o.
Ẹ lọ bẹ̀rẹ̀ níbi green pole yẹn.
Kì í ṣe ká wá dé bẹ́ẹ̀.
Hajar al-Aswad.
Dákun bí wọ́n ti ń ta sábàkẹ́ yìí tí máa ṣe yẹrin yẹrin.
Ó sì máa ṣe.
Ó sì mọ gbogbo iṣẹ́ tí wọ́n ní wọ́n ṣe. Àwọn ake mo rí jàdá bí àkàn lọ́rùn àfa àpá anángbà tí wọ́n wá wá sí láǹsáàrù òun ní kọ́kọ́ ń wá dákun Fèmí lẹ́nu dákun ẹ máa ṣe ìtẹ́ bá ń ṣe Ọlọ́run náà kúkú rí pé irọ́ o Ọlọ́run rí kọ́ o ò ní ájínú ni o ṣe gbọ́n tó ní wọ́n ṣe òun lọ wá lọ o. Ẹ wá wo bẹ́ẹ̀ tí ń ṣe gbogbo ẹ nì tẹ ẹ̀ẹ̀méje òun lẹ́ẹ̀ta wá fúri Ọlọ́run kì í ṣe ké ọ̀gọ́ ọ̀rẹ́ mi díẹ̀ náà jàre bàbá tí wọ́n bá ń dọ̀ bí wọ́n bá ń bọ̀ bí ẹlẹ́ẹ̀kẹfà kí n jọyìn wọn rárá.
Sí wàhálà ń bẹ mọ́dàmú ara
Kò sí wàhálà ń bẹ mọ́dàmú ara rẹ ọmọ ìyá mi.
Ó rọrùn púpọ̀.
Wà tàwáàfù kásálàtì bẹ́ẹ̀ tí wọ́n ń tàwáàfù ni ó dàbí irun ni o illa annakum tatakallamuna fihi ẹnu tó fi yàtọ̀ sínú ni pé ẹ̀ ń sọ̀rọ̀ Ẹ máa yin lọ́hùn.
nù ẹ̀ ẹ máa yin lọ́hùn. Ẹ tún lè bára ẹ sọ̀rọ̀ ẹ súnmọ́ bẹ́ẹ̀ díẹ̀.
Ẹ súnmọ́ bẹ́ẹ̀ díẹ̀ alájà ẹgbẹ́sẹ̀ ẹ lè wí yẹn ní tó ń fi yàtọ̀ sínú nu fala yatakallam fihi illa bi khairin wa du'a. Àyè sì sọ̀rọ̀ ọbú bí a ti ń sọ ọ̀hún.
Ọ̀rọ̀ tó dáa lẹ́nu.
Ọ̀rọ̀ tó dáa lẹ́nu lẹ́ẹ̀ma sọ alálàájì.
Mo tiẹ̀ ní sọ̀rọ̀ ìyálé mi fún ọ.
Ọlọ́run tiẹ̀ ṣeun ẹgbẹ́ ilé Ọlọ́run náà làwàyé lórí ibú. Ẹ má wí bẹ́ẹ̀ má ká.
Ọ̀rọ̀ rẹ
yóò tiẹ̀ ṣe mọ́kà kan sọ yẹ kẹ́ sọ bẹ́ẹ̀ Nàìjíríà náà.
Kódà kódà kátó àpẹ ẹ lọ kò síbi Ọlọ́run ò sí àmọ́ lè rẹ̀ nu.
Ẹ tún wá wà àwọn àfáà náà àwọn méjì wọn jọ ń ṣe tàwábù lọ. Dákun wo mọ tẹsẹ̀ díẹ̀ díẹ̀ náà àfa kínní lòun náà wà tẹsẹ̀ díẹ̀ pé kínní bí a wà yìí wọ́n ní ká yára ni máa ṣe díẹ̀ díẹ̀ Ọlọ́run náà mọ̀ pé Ọlọ́run náà òróró tó bá wọn ọ̀rọ̀ àwọn èèyàn wa ni eléyìí ibú ọ̀gbọ́ wà sí tó ṣe ni níbẹ̀ wọn náà haba òwúrọ̀ láńlọ́ọ̀dù mi ni ẹni òfò Ọlọ́run níjọ́ wá mọ́kà yìí kí ló dé kí n láńlọ́ọ̀dù ṣe tó bá wọn.
Bọ́ ọ bá róore mọ́kà gọ́dọ̀ tọrọ fọ́ta rẹ̀. Ọlọ́musa ṣàánú òun náà.
Fala yatakallam fihi illa bi khairin wa du'a.
Ẹ máa sọ̀rọ̀ rí lẹ́nu.
Ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀ máa sọ bẹ́ẹ̀ ni.
Ẹ bí Ọlọ́run ọba ń bẹ̀ dáadáa.
Wa tasbih.
Subhanallah.
Ẹ máa ṣe subhanallah.
La ilaha illallah.
Wa taklil al-hajar.
Al-Aswad. Ẹ bá wá sí, ẹ wà bọ́ síbi Hajar al-Aswad.
Ní àmùkánà.
Ní àmùkánà bọ́ bá rọrùn.
Bá rọrùn ní o.
Torí ń bọ̀ wá pàfitọ́ ọba kẹnu bọ́ bẹ̀.
Má lọ kiri
Tí wọ́n bá yín ọrùn ẹ̀, tí wọ́n bá dá spinal cord mọ́ bẹ́ẹ̀.
Ṣe sùúrù, àwọn alágbára tiẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayayaya, àwọn tí tọ́ bá sọwọ́ báyìí ẹ lè já ọwọ́ náà.
Ẹlòmíì ga àfà.
Ẹ dákun, bọ́ o lè náwó sí i lọ́ọ̀kan, o lè náwó sí i lọ́ọ̀kan, òun ló ti rọrùn jù.
Òun náà ló tiẹ̀ rọrùn jù. Rọrùn sí òsì wá fi kẹnu rẹ kọ́dà má jẹ́ oró.
Dákun.
Má ṣe bẹ́ẹ̀, ọkàn rà fi kàn ní.
Àfààní.
Bisimilahi Allahu akbar.
Ní àmọ̀kánná bọ́ bá rọrùn.
Rọba rọrùn bẹ́ẹ̀.
Wa an la yuhazi ahadan fi tawaf. Bẹ́ẹ̀ ń bá wọn tàwáfù, ẹ dákun, ẹ má gún yẹn ń gbọ̀n.
Ẹ mọ̀ pọ̀ lágbára pé Elbow.
Mọ̀ pọ̀ lágbára. Ó ní gbà tí mo rọ́ wọn.
Àmọ́ sọ ní bó ti ń pọ̀ ọ̀rọ̀ wọn òun ájì rẹ lọ́rọ̀ òun.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe Ájì lọ ń rọ́ ni.
Ájì rẹ lọ́rọ̀ òun.
Má tẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú àfojúlẹ̀.
Bẹ́ẹ̀ ni bọ́ bá ṣèṣì Ọlọ́run sì mọ́ Ọlọ́run náà ti mọ́ ọmọ pọ̀ mọ́.
Wọn náà wàá di mọ́. Stop your shame, stop your shame.
Bọ́kàn bá sì dì mọ́yàwó rẹ̀ tí ń pè àjí yálà alimot ẹ̀yà fún.
Ẹ̀yà fún o.
Ń rescue rẹ̀ rẹ̀ Ẹ dákun.
Ń Ń dáàbò bó ìyàwó rẹ̀ ní o.
Ẹ dákun, ẹ̀yà fún mi. Kí ni wọ́n ti ròyìn fún wa láti ilé? Èyí tẹ̀sí máa pa àwọn kan bẹ, àwọn tí wọ́n hàn nábì lé mọ̀ wọ́n á sunkún. Ń sunkún eré ara rẹ̀ ni àwọn tó hàn nábì lé mọ̀ kankan kọ́.
Ń sunkún
Ń sunkún wọn náà àmọ́ kàlà pé bó débẹ̀ wọn náà sunkún.
La ilaha
Ó ronú gbogbo ẹkún ó dé ara wọn kan dé àwọn tí wọ́n hàn nábì lé mọ̀ ni wọ́n á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ẹ̀sùn tẹ́ fi kú ni.
Má fi mí kún mi.
دعانا إليه الله قبل بنائه.
Má fi mí kún mi. Àwọn hàn nábì lé mọ̀ wọ́n á sunkún ẹja wa wọ́n á sunkún.
وقلنا له لبيك داعي أجبنا.
Èèmọ̀ tí wọ́n hàn nábì ojú tí wọ́n lọ.
Èèmọ̀ tí wọ́n hàn nábì tiẹ̀ ò sí lọ́tọ̀. Ó ní ẹ kírun sóòkì.
Tọ́ gbọ́rọ̀ sí lẹ́nu.
Ó ní ẹ ṣe rere sóòṣe.
Tọ́ gbọ́rọ̀ sí lẹ́nu.
Ó ní ẹ ṣe báyìí ọ̀tẹ̀lé.
Bẹ́ẹ̀ yẹn máa sunkún ànábì gan máa sunkún bí ọ wà nítorí rẹ̀. Ìpè àwọn tí mo fi ayé rè.
Wa yaqulu bi tawaf adhkar wa du'a. Ó máa wí Ọlọ́run.
Bọ́n sọ sàlátù ń bẹ́ ọ wọlé.
Ọ wọlé.
Bọ́n ṣe subhanallahi ń bẹ́ ọ wọlé.
Àfa wa ní kọ́dà Ọwọ́ àmọ̀ pé nítorí yọjú ní Rabbana atina fi dunya hasanatan.
bọ́n kálù Kùránì ọ wọlé.
Ṣé n tọ́ ọmọ wí nù?
Rukun diamani ibi àparí yìí ń sínú.
Ọ̀rọ̀ àmọ́ wí nǹkan rẹ̀ báwọn.
Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'al abrar ya aziz ya ghaffar ya rabbal alamin.
Ọwọ́ ni wa ba'da al-firagh min at-tawaf. Bẹ́ẹ̀ bá wa parí tàwáfù tán, ṣe parí ẹ̀ tán, yusalli ọwọ́ raka méjì hafifataini. Kìí ṣe ìtọ́ wa ké Suratul Baqara lọ́wọ́ ó tì ọ́ dànù bẹ́ẹ̀.
Kò tí ẹ̀ sáyé rẹ̀ ń bẹ́ẹ̀.
Inda maqami Ibrahima lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń.
Kul ya ayyuhal kafiruna. Rákà ẹlẹ́ẹ̀kejì.
Ẹ bá mi kọ́ ni.
Kul huwa Allah.
Ọwọ́ ni fihima bil kafirina wal ikhlasi ba'da al-Fatiha. Ntẹ́ kínú ni.
Lẹ́yìn méjì, rákà méjì náà ni.
Rákà méjì náà ni.
Àtọ́ba lọ ń jẹ́ mọ́ wọn wà dúró báyìí, kálukú ọmọ bọ́ọ̀lù
ẹ máa wò. Tọ́ insha Allahu fi usbu' al-qadim naqulu ala ma baqiya.
Tọ́ tó bá tó bá kú a tún a lọ sáyù bayna Safa wal Marwa.
Àmọ́ wa sọ Àtọ̀ àtún lọ bẹ́ẹ̀ nínú. Afáyọ̀ Islam gbogbo àwọn tí ọ̀rọ̀ lọ́dún yìí abẹ́ Ọlọ́run.
Naam. Musa fàánà pẹ̀lú wọn.
Musa fàwọn náà pẹ̀lú yìí.
Àmín.
Ọlọ́run kó gba gbogbo tẹ́ ẹ bá tọrọ ńbẹ̀, gbogbo sẹ́tẹ́ ẹ bá ṣe ńbẹ̀, Ọlọ́run mọ́sá gbà. Ọ̀là la ilaha illallah. Ẹ dákun, ẹ ṣe dáadáa kẹ́ ẹ tó lọ nílé.
Ìjọba bá ní ẹ múra
Ọkọ fowó oúnjẹ ẹlẹ́ nílé dáadáa.
Ìjọba bá ní bíbélù yá ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọ̀gá, ẹ sanwó oṣù àwọn ọmọ yín.
Tí wọ́n bá ní ẹ dì lọ́wọ́ ní ẹ dì lọ́wọ́.
Níta bá ní ẹ mú dání.
Ẹ má kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá Nàìjíríà lọ́hùn o.
Ẹ má kó rádaràda bá wa. Ẹ má bà wá lójú jẹ́.
Wọ́n mú mu kú mu lọ́wọ́ o.
Ẹ dákun, má kó kínní dání, má kó igbó, má kó dání.
Má kó mu kú dání, dákun o.
Dákun torí Ọlọ́run, gbogbo kínní mú mu òsì mọ́ṣálá, ẹ má kó dání.
Má sì mẹ́mi pọ̀ ńlọ jalè lọ́hùn.
Dákun, má sì lẹ́mi pọ̀ ńlọ tú street light wọn.
Má lọ rẹ́
Má mẹ́mi pọ̀ ńlọ pé góòlù.
Àwọn bẹ̀ wọ́n gbọ́ wàhálà.
Àwọn ọ̀gbọ́dàkùn wọn rẹ̀ rí dànù ni o.
Wọ́n ní gílóòbù yẹn la, wọ́n lọ ká gílóòbù, wọ́n lọ kó gílóòbù.
Wọ́n ní gílóòbù wọn ní wọ́n ní kèé jó tí wọ́n bá mú ọ.
Àwọn yòókù ọ wálé.
Ìwọ nìkan lọ́sẹ̀ kú lọ́hùn. Ẹ dákun o, gbogbo yín Ọlọ́run ní kó bá yín, ẹ má dọ̀tí wa, Ọlọ́run ní dọ̀tí ẹ̀yin náà, gbogbo tẹ́ bá tọrọ, tẹ́ bá fẹ́, Ọlọ́run
sọ yín o. Ẹ sì máa jẹun, máa mú mi dáadáa.
Mọ́tò ìkọ́ra góòlù mọ́kùn lọ́rùn wálé. Nígbà tó wà lọ lẹ́gẹ́lẹ́gẹ́ tẹ́jì ọ̀tàn lára ẹ.
Wọ́n ní ká gbá bẹ́ẹ̀ bá gbàwẹ̀ náà yìí lè mọ́ pẹran àdáyá.
Ẹ dá irọ́ o. Ẹ béèrè lọ́dọ̀ àwọn àfáà yín o.
Bàbá délé ká máa gbà yókù.
Ẹ dákun, ẹ béèrè lọ́dọ̀ àwọn àfáà yín. Gbogbo wọn Ọlọ́run jọ dáa fún yín o. La ilaha illallah. Àfáà ìwà Islam, À ń retí ẹnìkan tí ó pè wọlé.
Ọlọ́run pẹ̀lú yín. Ẹnìkan ni.
Bẹ́ẹ̀ni ẹ bá a sáà retí ẹni tí ó bá pè wọlé báyìí. Gbogbo ń ta ní ọ̀pẹ mọ́. Káwọ́ ta ni ó pè wọlé.
Gbogbo ilé àwọn àfa wa Ọlọ́run níjọ́ da Wala la ilaha illallah.
Àmín, àmín, àmín. Sàwọn náà láfa, sàwọn mú wa láfa.
Mọ́sà sàwọn náà láàfà, sàwọn náà láàfà dáadáa. Ọlọ́run kò sì jálùbáríkà wà nínú gbèsè ayé wa, sì jọ́ da fáwọn ọmọ wa ju tiwọn lọ.
Àmín, àmín.
Jọ́ da fáwọn ọmọ wa ju tiwa lọ Ọlọ́run. Wala la ilaha illallah.
Ojú wọn sọ wá ló kọ rí.
Ẹni tí ẹ jẹ́ wọn sọ wá ló kọ rí Ọlọ́run.
Sọ wá ló kọ bú.
À ń retí ẹni tí ó kọ́kọ́ pè wá torí mo kó ráìsì mẹ́ta wá. Mo kó ráìsì mẹ́ta wá látọ̀dọ̀ àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ń fún wa. Abdulrasheed trader dealer, owó rẹ̀ ń bẹ lọ́wọ́ mi ní tó ní kí n fún àwọn tá a bá fún lẹ́bùn kún ó fi wọ mọ́tò. 09136556952. Lẹ́ẹ̀kan sí wọ́n dé naam. Lẹ́ẹ̀kan sí o, 091365569 52.
Nọ́mbà tẹ́ pè sínú.
Nọ́mbà tẹ́ ẹ pè nù ni. Ẹrú Ọlọ́run kan ní ẹ máa yánu, ẹ máa yára pè púpọ̀. Mo ní à ń wà farabalẹ̀.
Pè lọ́kọ̀ọ̀kan.
Mo ní farabalẹ̀ pé nù 091 36 55 69 52.
091 36 55 69 52. Ó yẹ kó ti gbọ́ báwọn.
Tọ ẹni Ọlọ́run bá ní ọgbọ́, àmọ́ ara ń fún mi pé ó dàbí pé láyìn ìwà yìí ó ní problem.
Bẹ́ẹ̀ni.
Ó ní problem.
Ó dà, ó dà.
Ọlọ́run abẹ́ ọ, àfìjẹ́ kan ṣoṣo rẹ bẹ́ ọ.
Báwọn bá ti múra hajj là múra léyà. Bá ti múra hajj Ọwọ́nú ara wọn ni àjọṣe pọ̀ ni.
A sì múra léyà. Bẹ́ẹ̀ni.
Báwọn bá ti fi hàn gbéra nísìnyí, Ọlọ́run bá ṣe ìgbéra wọn jọ rọrùn.
Àmín.
Ìwà lójú ọ̀nà jọ rọrùn, ìdọ́rùn jọ rọrùn. Àwa náà akọ̀dà ti ń palẹ̀ mọ́ báyìí. Kọ́lọ́hún ọ̀rẹ́ ẹran rè fáwa náà.
Àmín.
Ẹgbẹ́ yìí tẹ́ ẹ bá tẹ ẹran náà, ẹ dákun. Ẹ má wo bó ṣe fojú bó ṣe wo ṣe fọnná rù yìí. Ẹ já jọ ṣe mọ níwọ̀n fúnra wa. Ká ṣe mọ níwọ̀n fúnra wa.
Wọ́n
Wọ́n ṣe mọ ní ká ṣe mọ níwọ̀n fúnra ara wa.
Ṣé àwọn tí ó bá tẹran fún wa?
Àwọn tí ó tẹran fún wa.
Ẹ wí fún wa dáadáa kí wọ́n.
Àwa náà kọ́ lọ́wọ́ mánà sí bá sẹ́yìn fẹ́ tẹran.
Ẹ́? Mo ní kí ẹ wí dáadáa kí wọ́n lè gbọ́. Torí pé ẹran nísìnyí, àfẹ́ Islam, èyí tó bá máa dúdú báyìí, ọmọ gbọ́ 120.
Àlọ́ kan bẹ ó kéré púpọ̀, owó rẹ̀ sì wọ́n. Bí ẹ bá sín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹran wọn fẹ́ lè kú.
Èló wọn á gbé?
Wọ́n ní 150.
150. Tó ìṣe pé ẹran tẹ̀ ń wí, bẹ́ẹ̀ bá sílẹ̀ gbẹ̀gbẹ̀,
Yóò fẹ́ di ó kéré púpọ̀
ni. Tó kéré dé 120. Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa tẹ̀ ń tẹran, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Wọ́n bẹ lójú ọ̀nà nísìnyí, ẹ lọ rí, ẹ sì bọ̀ rí.
Wọ́n dà àwọn tí wọ́n mọ̀rọ̀ náà fi sẹ́ẹ̀
Àwọn tí tó ń múra tí ó tún lọ náà tó ń lo ko ẹran, Yóò sọ yín dé.
Àwọn àmì sì ti dé. Ẹlòmíì sì sí tiẹ̀, ó sìn ni.
Ẹlòmíì sì tiẹ̀ dé, ó sì sìn ni.
Kó pé wọlé kù báyìí.
Ẹ dákun, gbogbo yẹn Ọlọ́run ṣàánú yín o.
Àmín o.
Yóò ṣàánú àwa náà. Àtẹni tí ó pa, àtẹni wọn ha fún, Ọlọ́run jẹ́ àfàlàáfíà ha, Ọlọ́run jẹ́ àfàlàáfíà jẹ́, yáà náà àfàlàáfíà jẹ́ ìtọ́ba sẹ́kù. Ọ̀là la ilaha illallah.
Àmín.
Afẹ́ Islam.
Naam.
Ìkẹyàtọ̀lá tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ba dúra yìí mi, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́run bá ń kẹ́ wọn wá sí àgbáyé.
Àforíjìn lọ́pọ̀ Ìkẹ́ àtọ̀là
Ọlọ́run bá ń kẹ́ oníwàásí àgbáyé. Gbogbo àwọn tó bí wọn, Ọlọ́run bá ń kẹ́ wọn, Ọlọ́run bá ń gẹ̀ wọ́n.
Àforíjìn
Àwọn àfa àwọn Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n.
Kò lọ bá Abdulrahim oníwàásí àgbáyé.
Gbogbo àwọn ọmọ wàásí àgbáyé, Ọlọ́run dáàbò Bàbá wa Halifa wàásí àgbáyé, Ọlọ́run okùn yín. Bàbá Halifa Alájí àgbà, Ọlọ́run okùn yín. Salatu rabbi wa salamuhu.
Wa salamuhu.
Salatu rabbi wa salamuhu. Ala abina Alájí àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́run bá gẹ̀ bàbá wa Alájí àgbà. Ọlọ́run bá wa yáfi bàbá wa Alájí àgbà. Bàbá tó bí wọn, ìyá tó bí wọn, àfa wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àwọn jàmá wọn sẹ́mi wájú Ọlọ́run.
Ẹni kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwu ṣètọ́ni ni kò ní túmọ̀ mí. Ẹni kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.